Ẹ̀yin èèyàn lè wo lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Happy Sunday to you all. Mo ní kí n fún yín ní update gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé ibi tá a sọ gist wa dé òní wípé bàbá Werinla sọ fún àwọn sisi wa gbogbo yìí wípé wọ́n ní láti yọ̀ǹda inú ààfin títí di ìgbà tí Queen Naomi tó fi máa ṣe ritual wọn tán, nítorí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ní inú ààfin. Bí ẹ dẹ̀ ṣe mọ̀, wọ́n ní ìkan nínú wọn ní òun ò lè lọ kúrò nínú ààfin nítorí wípé kò síbi tí òun fẹ́ lọ yàtọ̀ sí ìyẹn, ilé ọkọ òun lòún wà. Wípé kí kábíyèsí gbé iṣẹ́ sọ̀dún wọn jáde kán jẹ́ kí wọ́n fi búra. Àwọn tí wọ́n ṣe iṣẹ́ ibi tí wọ́n lọ rán àwọn agbébọn lọ sí church àwọn Queen Naomi. Wípé nítorí òun ò fẹ́ kúrò ní inú palace. Ṣùgbọ́n wọ́n ní bàbá Werinla, wọ́n ní wọn ò dá wọn lóhùn. Nǹkan tá a gbọ́ allegedly nìyẹn. Ẹ̀yin èèyàn lé. Nǹkan tá a tún wá ń gbọ́, ẹ̀yin náà mọ̀ pé bàbá Werinla ṣí Ọ̀jájá tuntun. In fact, Èkó ni new Ọ̀jájá yẹn wà. Bí a dẹ̀ ṣe gbọ́, wọ́n ní àwọn méjì nínú àwọn sisi wa gbogbo yìí ni wọ́n lọ ṣe ojú bàbá wa Erinla. Wọ́n ní ìgbà tí kábíyèsí bàbá wa tí wọ́n yàn wọ́n, wọ́n ní àwọn kan nínú wọn ní kí ló dé tó jẹ́ pé àwọn méjì yẹn ni wọ́n yàn. Wọ́n ní wọ́n tún jà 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 lé lórí. Ẹ̀yin èèyàn, kì í ṣe nǹkan tó easy o. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé àǹtí wa kan nínú àwọn àǹtí wa gbogbo yìí ó gba Ọ̀jájá Park lọ. Ẹ̀yin náà mọ̀ pé Ọ̀jájá Park yìí, bàbá Werinla wọ́n fi kalẹ̀ ní orúkọ Tadéníkàwò ni. Wọ́n ní ìgbà tó débẹ̀, wọ́n ní ó introduce ara rẹ̀. Wọ́n ní manager Ọ̀jájá Park ní ẹ̀ kí ni kò ń ṣe fún un. Wọ́n ló bá kó ẹjọ́, ló bá rò wípé òun ní láti wo around gbogbo Ọ̀jájá Park yẹn. Wọ́n ló ṣà ń wàwáwí. Wọ́n ní arákùnrin ní òun ò lè sọ pé wọ́n ní àǹfààní láti lọ wo inú bí gbogbo Ọ̀jájá Park yẹn ṣe rí. Wípé nítorí bàbá Werinla ò fún òun ní ààyè àti àṣẹ láti fi hàn anybody tó bá wá. Wọ́n ló bá ní àṣé anybody ló ní. Wọ́n ní arákùnrin ní but wọ́n sọ pé èèyàn kan kan ń bọ̀ wá láti wá wo Ọ̀jájá Park yìí. Wọ́n ní bí àǹtí wa ṣe bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú manager yìí nìyẹn. Wípé ṣé ó fẹ́ lòun ò dá òun mọ̀ ni? Ṣé òun ò kí ń ṣe ìyàwó bàbá Werinla ni? Ó dàbí ẹni pé wọ́n ní àǹtí wa ní event kan tó fẹ́ ṣe níbẹ̀. Wọ́n ní arákùnrin manager yìí ní ó ní láti lọ bá bàbá Werinla. Wípé nítorí wọ́n ti sọ pé àwọn ò fi àṣẹ lé anybody lọ́wọ́ láti wá lo bẹ̀ àfi tó bá wá látẹnu àwọn. Wọ́n ní bí àǹtí wa ṣà ṣe lọ nìyẹn. Oríṣiríṣi nǹkan ni a gbọ́ wípé ó ń ṣẹlẹ̀ lórí pé Queen Naomi wọ́n fẹ́ kí wọ́n wá ṣe full moon ritual wọn. Wọ́n ní oríṣiríṣi ọwọ́ ni àwọn sisi wa gbogbo yìí ń gbé. Wọ́n ní nǹkan tí bàbá Werinla fi ní ó ṣe dandan fún wọn láti fi inú palace àwọn sílẹ̀ títí tí Queen Naomi tí wọ́n á fi parí full moon ritual àwọn. Kì í ṣe pé bóyá kábíyèsí ń divorce wọn o. Ẹ má get me wrong o. Wọ́n ní wọ́n ní láti yọ̀ǹda inú ààfin àwọn títí dìgbà tí Queen Naomi máa parí full moon ritual àwọn, allegedly bá ṣe gbọ́. A dẹ̀ tún gbọ́ ti Ìyálájé náà tí wọ́n ní wàhálà ṣẹlẹ̀ láàárín àwọn àti ìkan nínú àwọn àǹtí wa gbogbo yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé wọ́n ní ìgbà kan, wọ́n ní bàbá Werinla máa ń fún wọn ní contract lóríṣiríṣi. Wọ́n ní ṣùgbọ́n ìgbà tí bàbá Werinla ti rí pé wọn ò support Queen Naomi mọ́, wọ́n ní àtìgbà yẹn ni bàbá Werinla náà ti withdraw gbogbo àwọn privilege tí wọ́n ń fún wọn yìí, tí wọ́n fi gbé contract fún wọn mọ́. Wọ́n ní ètò wa ṣe bẹbẹ jù ni pé bí a ṣe gbọ́ o, wọ́n ní wọ́n ń bá àwọn sisi wa gbogbo wọ́n ń bá wọn sowọ́pọ̀ láti Máa ṣe nǹkan tí ò tọ́ ní inú ààfin. Nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n dẹ̀ ní bàbá Werinla ti rí gbogbo àwọn nǹkan báyẹn. Wọ́n ní ìtorí ẹ̀ ní bàbá Werinla fi change sí wọn. Torí wọ́n ní contract kan wà tó jẹ́ pé bàbá Werinla gbé fún arábìnrin kan. Wọ́n ní ó ń bí Ìyálájé nínú wípé kí ló dé tó jẹ́ pé contract tó yẹ kí kábíyèsí gbé fóun ni wọ́n lọ gbé fárá ìta. Ṣé kábíyèsí ò tí mọ òun kó tó dé pé wọ́n mú ará ìta ni? Wọ́n ní bí obìnrin yìí, bí bàbá Werinla ṣe gbé contract fún ni. Wọ́n ló tiẹ̀ tún sọ pé bóyá bàbá Werinla ń fẹ́ obìnrin yìí ni. Ṣùgbọ́n wọ́n ní bàbá Werinla ní àwọn ní àṣẹ láti gbé contract fẹ́ táwọn bá fẹ́ gbé fún. Wípé nítorí obìnrin yìí ó ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, kò dẹ̀ fi ìgbà kankan bá àwọn nínú jẹ́ rí pé bóyá wọ́n gbé contract fún, kò ṣe bó ṣe yẹ kó ṣe. Wípé kò fi ọ̀nà kankan bá wọn nínú jẹ́ rí pé ó ń ṣe iṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní inú ààfin bàbá Werinla, òun ni ó fà á tí bàbá Werinla tí wọ́n fi withdraw gbogbo àwọn contract yẹn lọ́dọ̀ Ìyálájé. Wọ́n ní so ọ̀rọ̀ yìí ló ń bí Ìyálájé nínú tí wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí bàbá Werinla tán bá fẹ́ ràn lọ́wọ́ náà máa ràn lọ́wọ́. Kò sí nǹkan tí ẹ lè ṣe sí i. Nítorí bí bàbá Werinla ṣe wà, àìmọye nǹkan náà wọ́n ti gbé ṣe fún Ìyálájé náà, kì í ṣe kékeré. At least àwọn náà fi wọ́n sí ipò tí wọ́n wà yẹn. So gbogbo àwọn nǹkan yìí ni a gbọ́ tó jẹ́ pé bí kán máa jà lórí property. Then especially property tí bàbá Werinla tán bá fún Tadéníkàwò àbí tán bá fi orúkọ Tadéníkàwò sí. Wọ́n ní gbogbo ìgbà ni wọ́n máa máa jà lórí ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí ó dẹ̀ ti tojú sú bàbá Werinla. Bóyá nítorí ẹ̀ náà ni bàbá Werinla ṣe ń gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yẹn. Nítorí pé wọn ò ní èèyàn kankan nínú wọn tó jẹ́ pé wọ́n lè trust. Ẹ̀yin èèyàn lé. Àwọn nǹkan tá a gbọ́ nìyí o tí wọ́n ló ń ṣẹlẹ̀ allegedly. Tí a bá tún gbọ́ update, a máa mú wá fún yín. Ṣùgbọ́n kókó gist òun ni wípé bàbá Werinla ní kí àwọn sisi wa gbogbo yìí kán yọ̀ǹda inú ààfin fún àwọn títí di ìgbà tí Queen Naomi fi máa ṣe ritual wọn. Wípé kò sí ẹ̀yàn kan tó máa dúró sínú ààfin. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún bàbá Werinla àti Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lénìí. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Èní ní 25th of May, ọjọ́ ìsinmi. Happy Sunday to you all. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ máa gbáradì fún prize giveaway wa tó ń bọ̀ ní July 15. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Kí ni a fi máa mú yín fún prize giveaway? Bẹ́ẹ̀ ṣe ń share, ten like, ten comment lórí gbogbo àwọn gist wa. Nǹkan tá a fi máa mú yín nìyẹn. Bí mo ṣe máa ń sọ, orúkọ mi ò yí padà, Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Share, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.